Olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá tó tún jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Abiodun Gani Adams, ó mà ti sọ̀rọ̀ lórí ìdí tó fi ń tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni bàbá náà jẹ́ kó di mímọ̀ wípé òun kì í ṣe òṣèlú ẹlẹ́yàmẹ̀yà o, tàbí kóun rí òótọ́ ọ̀rọ̀ kóun má lè sọ, nítorí pé ẹni tí ó yẹ kóun sòótọ́ ọ̀rọ̀ fún ó jẹ́ ọmọ ẹ̀yà òun tàbí ọmọ Yorùbá. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tó kọjá ní Ààrẹ Gani Adams ó kọ lẹ́tà ìta gbangba tí olóyìnbó ń pè ní open letter sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kàn án lábùkù àti láti sọ̀rọ̀ sí pé ọkọ̀ Nàìjíríà ti ń wọgbó lábẹ́ o, àti pé nǹkan ti ń dàrú, kò rí ìjọba ṣe mọ́. Ṣùgbọ́n tó jẹ́ pé látìgbà náà iléeṣẹ́ ààrẹ tàbí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò fún Gani Adams ní èsì rárá àti rárá. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ síwájú sí i tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún un nínú ìwé ìròyìn Nigerian Tribune, ó ní Gani Adams má jẹ́ kó di mọ̀ o wípé òun sì dúró lórí àwọn ọ̀rọ̀ tó ń sọ sínú lẹ́tà náà, àti pé òun ò kó ọ̀rọ̀ náà jẹ rárá o, nítorí pé òun kì í ṣe akó ọ̀rọ̀ jẹ tàbí akó ẹbọ jẹ. Nígbà táwọn èèyàn wá bí pé excuse sir, wọ́n máa ń fẹ̀sùn kàn yín wípé tó bá jẹ́ pé jújúlú ọmọ Yorùbá ni, kò yẹ kẹ́ ẹ máa tako Tinubu, nítorí pé ṣèbí wọ́n lọ́mọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lè pa fẹ́kùn jẹ. Wọ́n tún ní tẹnitẹni tí èkìsà ń tà tán. Wọ́n tún wá parí ẹ̀ wípé ọmọ ẹni kì í burúburú ká lè pa fún ẹkùn jẹ. Ṣùgbọ́n tí wọ́n wá bí Gani Adams pé kí ló dé tí kò lè dákẹ́ kó má bẹnu àtẹ́lù Tinubu nítorí pọ́njọ jẹ́ ọmọ Yorùbá àti ọmọ ẹ̀yà kan náà. Níṣẹ́ ni Gani Adams, ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, mà fún wọn lésì. Ó ní òun yàtọ̀ sí irú èèyàn bẹ́ẹ̀ tí ó máa ṣàbòsí. Ó ní bóun bá dákẹ́ tó ń rí gbogbo aburú àti nǹkan tí ò dáa tó ń lọ lábẹ́ ìjọba Tinubu, tóun lóun ò ní sọ̀rọ̀ nítorí pé ọmọ Yorùbá kan náà lòun àti Tinubu. Ó ní bó bá dọjọ́ iwájú, bọ́mọ Haúsá àbọ̀n Ìgbò kan bá dé ìṣàkóso Nàìjíríà tí wọ́n ń ṣe ìlú báṣubàṣu, ó la jẹ́ pé tóun bá sọ̀rọ̀, wọn yóò fẹ̀sùn kàn òun pé nígbà tí ọmọ Yorùbá ọmọ yóò wà ń bẹ̀, ǹjẹ́ òun sọ̀rọ̀? Onígbà náà òun kò ní lè sọ̀rọ̀ mọ́, òun yóò dákẹ́, òun kò sì ní lè gbèjà mẹ̀kúnnù. Ó ní ìdí èyí nínú òun ò ṣe lè fi dákẹ́ lórí ìjọba Tinubu, tó sì jẹ́ pé ó ní bóun yóò ṣe máa sọ̀rọ̀ sí i lóòrèkóòrè lọ rèé, àfi tí Nàìjíríà bá dá padà tó sì ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe láti mú ìrọ̀rùn àti ìtura bá gbogbo ọmọ Nàìjíríà.